What it do? What it do? What it do? What it do? Jego. Bless ẹ, gbé fún, bless ẹ, gbé fún, bless ẹ, gbé wá, gbé wá, jẹ́ kí n bless ẹ. All your photos I'm liking, all your posts I'm reposting. Why you come dey repost me? Baby, shey you know say na me be Jego? Hey, gbé fún, bless ẹ, gbé fún, bless ẹ. Kush, jẹ́ kọ́ mọ̀ ẹ, bá mi rẹ bí ìṣeré, jẹ́ kọ́ mọ̀ pé mi ò wá bí wá ṣeré. Gbé fún, bless ẹ, gbé fún, óyá bless ẹ, ẹ gbé fún, bless ẹ, gbé fún, óyá rà. African loving, ṣebí you want my loving, eh, African loving. I know you like what I've been oozing, eh, you want Yoruba loving, some African touching, eh, shey you like Igbo cooking, abi you want some Zulu spanking, eh, gbé fún, bless ẹ, gbé fún, bless ẹ, óyá wá ń bí, jẹ́ bless ẹ, óyá gbé fún, jẹ́, hey, all your photos I'm liking, all your posts I'm reposting. Why you come dey repost me? Shey you don't know say na me be Jego? Hey, gbé fún, bless ẹ, gbé fún, bless ẹ, óyá wá ń bí, jẹ́ bless ẹ, óyá wá ń bí, hey, hey, bá mi rẹ bí ṣeré, jẹ́ kọ́ mọ̀ pé mi ò wá ṣe eré, èmi dẹ̀ kọ́ ni òbí ṣeré. Ṣé you know say na me don dey do? Hey, Femi no kicking, she like the way I kick it, she like the way I'm spanking. Every time she dey bring it in the banging banging. Gbé fún, bless ẹ, gbé fún, bless ẹ, gbégbégbé fún, lẹ́lẹ́lẹ́sẹ̀, lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́sẹ̀, hey, Jego, hey. Ẹ oya na jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀, ó pọ̀ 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 pọ̀, indestructible Superman lọ́pọ̀pọ̀. Hey, you see me for sugar, now you want to lick the sugar, calling me up on the celly, sliding into the DM like, oh, gbé fún, bless ẹ, gbé fún, oya bless ẹ, oya wá ń bí, jẹ́ bless ẹ, J go.
Never. See, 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 see GOP.